Gani Adams, ṣé lóòótọ́ ọmọ ọkọ Yorùbá ni ẹ́ àbọ́mọ àlè? Gani Adams, ṣé lóòótọ́ ọmọ ọkọ Yorùbá ni ẹ́ tàbọ́mọ àlè? Ṣé ìwà ọmọ ọkọ Yorùbá lòún wù àbí ìwà ọmọ àlè? Torí ajá tó máa sọnù, ìran Yorùbá sọ wípé kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Kí ló dé tá a fèèyàn joyè àwòdì tó kọ̀ tó lóun ò lè gbẹ́dìyẹ? Ìsókè tó bá lóun ò lè gbẹ́dìyẹ, ẹni tó tún fẹ́ gbẹ́dìyẹ ṣẹ̀gbá fílẹ̀ láti kó lè gbẹ́dìyẹ. Yorùbá wípé bí rọ́bà lọ lógún ọdún, ìjọ kan òtítọ́ ọba. First message tẹ́ ẹ gbọ́ yẹn is over 2 years now. Number one, kò sí ní tá à ń fi rọ́ ṣe. Number one, mo ní kò sí ní tá à ń fi rọ́ ṣe. Ìkejì tó dàbí rẹ̀, Gani, ó ti sọ wípé Yorùbá ò ṣeé jà fún, Yorùbá ò ṣeé nu ẹnu fún. Ẹni tó dẹ̀ ṣetán láti jà fún Yorùbá, ẹni tó ṣetán láti nu ẹnu fún Yorùbá, leave him alone. Àtàwọn ajá wèrè èyí tó jẹ́ pé ọmọ Òde Òmù, òsì Ààrẹ Ọ̀nà Kakanfò Òde Òmù, tó jẹ́ pé mọ̀dàrú tí bàbá ẹ̀ ṣe tí bàbá ẹ̀ fi kú náà lòun náà tó dọ́wọ́lé. Àwọn tí ò ṣe ìlú wọn lóore, àwọn tí ò ní, tí bàbá wọn ò ní parere nínú ìlú ní Gani kó sì dì í tẹ́fẹ́ máa domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Lóòótọ́, àwọn àgbààgbà Yorùbá kan pè wá, ẹ fi Gani lẹ̀, ẹ má dá Gani lóhùn mọ́, ẹ jáfìyẹ bọ̀wọ̀ fún bàbá Aláàfin àná, Ọba Lámídì Adéyẹmí. We must show respect to our kábíyèsí and we agree pé àwọn ò ní dá yín lóhùn mọ́, ṣùgbọ́n kàkà kéwì àgbọn yín dẹ̀, pípele ló ń pele sí. Gani àtàwọn ọmọ ẹ̀ṣẹ́ ẹ̀ jókòó kẹ́ ẹ ronú ni. Ẹni tẹ́ ẹ rán níṣẹ́ lẹ́kìtì ń bíbẹ̀ yìí kò lè jẹ́ ẹ̀. Ẹni tẹ́ ẹ rán níṣẹ́ lẹ́kìtì ń bíbẹ̀ yìí kókó wá nà mí bí ẹ kó pa mí ni, kò lè jẹ́. Ọmọ Èkìtì kan lẹ máa pè ní under OPC Gani to today to come and attack people tó máa dá yín lóhùn, torí pé kò sí family kan tó safe ní Èkìtì, and Gani is not ready to do anything. Wá ẹ̀ tẹ́ ẹ fi farabalẹ̀ kájọ fọ ilẹ̀ Yorùbá mọ́, tó fi jẹ́ pé ìdí àbòsí. Kí ni Sunday mọ̀? Ta ló kọ́ Sunday níjà ìgbára? Ẹ̀ẹ́dẹ̀ dárúkọ ilé ìwé tẹ̀yìn lọ, tẹ́tí lọ study ìjà ìgbára ká tẹ̀lé yín lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́ ẹ sọ táwọn ènìyàn ń pè wá tó sọ fún wa pé ẹ má dá Gani lóhùn, àwa gan la tó ní ẹ, ẹ má dá Gani lóhùn. Tí wàhálà bá ṣẹlẹ̀, ọ̀kadà ló máa ń gbé tó máa ń sá lọ. Ẹ jìjàngbara ti jà fún Yorùbá. Yorùbá tí tẹ́ ẹ dìde, tẹ́ ẹ kojú ìjà sí Yorùbá, ṣé ìyẹn ni ìjàngbara fún ìran Yorùbá? Kí ló dé tí ọ̀tẹ̀ fi rọ̀ yín lọ́rùn? Ohun tó yí wa ká ọ̀tọ̀ ni èyí tó yẹ ká kóná mọ́. Àwọn ará bíbá yìí sọ pé Boko Haram àti esma freedom fighter wọn ni. Ìyẹn ò tó àpérò fún gbogbo ilẹ̀ Yorùbá pé tá a bá múra, nǹkan nǹkan ńlá ń bọ̀ ní ilẹ̀ Yorùbá. Ìyá mi èṣù bí yíyọ ẹ̀kọ́ ẹ̀kọ́ jẹ́ mẹ́ta màmí. Wọ́n dìídì sọ fún wa wípé Boko Haram, Miyetti Allah, freedom fighter àtàwọn ni. Ìyẹn la sì ń rán lọ́wọ́ pé pẹ̀lú gbogbo tí àwọn eléyìí ti ṣe, bó ṣe ń pààyàn lọ tuntun, pààyàn lọ sí táyé pariwo pé no no.
Àwọn eléyìí sọ pé freedom fighter wọn ni. Làbátúgbọ́ information mi pé the Boko Haram, the Miyetti Allah, wọ́n ń béèrè fún 40 trillion, 40 trillion, 115 Hilux pẹ̀lú 85 motorbike tá máa fi bá Yorùbá jà. Gani Adams ò rí nǹkan kan sọ sí yẹ. Kí ló dé? Ìbéèrè kì í ṣe tìjà. Ìbéèrè tí mo fẹ́ kọ́ ọmọ Yorùbá ó béèrè lọ́wọ́ Gani ni wípé, ṣé bí wọ́n ṣe ń pa Yorùbá, ṣó dùn mọ́ Gani inú ni? Olóòbá Sunday Ìgbòho jà. Oh, you don't have anything with Sunday Ìgbòho. Ó dẹ̀ ń sọ gbogbo eléyìí síta. Ẹ wá gbé síta ibi tí Sunday Ìgbòho ti sọ̀rọ̀ Gani Adams láburú rí. Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí ogun Yorùbá, tí kú pa Yorùbá lọ́tún, tí kú pa Yorùbá lọ́sì, tí ò rí kankan ṣe sí. Leave Sunday Igboho alone. Leave Sunday Igboho alone. Face the Boko Haram that killing the Yorubas. Lẹ́yìn ìgbà tí àwọn yẹn jáde síta pé wọ́n fẹ́ gba 40 billion, 40 trillion, ní bàbá Tinubu jáde síta tó ní àwọn gómìnà, ẹ lọ máa fún àwọn Boko Haram nílẹ̀. Wọ́n ti fún bàbá yẹn pa ni. Àwa sì start pé ní ilẹ̀ Yorùbá kò sí ní tó jọ. Ibi tó yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá kó ti bẹ́ síta nìyẹn, kó máa sọ̀rọ̀ bí akin. Mo dẹ̀ ti sọ, tẹ́ni Yorùbá ti ní olúmọ̀ràn gidi, ìwàkiwà ni ọmọ wù. Ìwà rere dẹ̀ ní Yorùbá pè ní ẹ̀ṣọ́ ènìyàn. Ìwà dẹ̀ ní gbé ní níyì láwùjọ. Ààrí service Gani Adams kankan ní ilẹ̀ Yorùbá, and you call yourself Ààrẹ Ọ̀nà Kakanfò. Àná àdẹ̀tún bínú. Iṣẹ́ tọ́lọ́run ọba mi bá rán oníkálukú ní kó jẹ́. Iṣẹ́ tọ́lọ́run ọba mi rán Gani Adams ní kó máa wọṣọ funfun káàkiri. Ọlọ́jọ́ festival, Òkun festival, Ọ̀sà festival, ilẹ̀ festival, irin festival, atẹ́gùn festival, kí ó máa ṣe káàkiri, kówó dẹ̀ máa wọnú àpẹ̀. Ah, we did not, ah, we don't have anything against that. Iṣẹ́ tọ́lọ́run ọba mi rán ni. Tẹ́ ẹ bá sọ wípé ẹ lè jà fún ìran Yorùbá, gẹ́gẹ́ bí Gani Adams ti ṣe ń pariwo pé ọmọ ogun ń bẹ ńlẹ̀ bíbà, tẹ́ ẹ bá sọ pé ẹ lè jà fún ìran Yorùbá, ẹni fẹ́ ṣe ẹ fílẹ̀. Nígbà tó bá kọlu àwọn ọmọ tó ṣẹnu mọ̀nàmọ́ná yégbeyègbé lẹ́yìn yín, tí Boko Haram bá bẹ̀rẹ̀ sí gbé family wọn, wọ́n á mọ̀ lóòótọ́ pé yes, this is time for the Yorùbá to stand up and fight for our freedom. Kí lẹ̀ ń ba Sunday Igboho jẹ́ fún? Àní ká parapọ̀, kágbára wa kò nínú ìgbèkùn. Ààrẹ Ọ̀nà Kakanfò, àní ká parapọ̀ kí ìran Yorùbá bá lè nísinmi. Àní ká parapọ̀ kí àjàgà Nàìjíríà bá lè kúrò lọ́rùn wa. Irọ́ ọ̀tẹ̀ yìí ni ọ̀tẹ̀ ṣe ròyìn lọ́rùn. Ìwọ ló tẹ̀ nígbà, ìwọ ló lọ́mọ ogun jù. Àṣírí tú. Kí parọ́parọ́ kó rántí ẹni tó mọ̀rọ́ tú. Kí parọ́parọ́ kó rántí ẹni tó mọ òtítọ́ sọ. Àwọn tẹ́ ẹ sọ pé ẹ train, gbogbo wọn máa ti jáde síta pé àwọn ló train ní Gani. Àwọn náà mọ̀mọ́ díẹ̀ níta Gani, number 7 Babalọlá Street ní Ìtìrẹ́ Road, tí a ti jọ ń play draft. Ẹ ṣe padà wálé. Let us serve the Yoruba people. The Yoruba was in danger. We are in danger. Sunday ò dẹ̀ sọ wípé òun fẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Sunday ò dẹ̀ sọ wípé kẹ́ ẹ má gbowó níbi tẹ́ ti fẹ́ gbowó. Ohun tí Sunday sọ ni pé òun ò gbowó lọ́wọ́ ọmọ Yorùbá. Kò dìgbà tó ń bá gbowó lọ́wọ́ ọmọ Yorùbá kó tó dìde fún ìran òun. Sunday ò ní kò disturb contract yìí. Nítorí ẹ̀ ṣe àwọn ọmọ yín ni wípé Wọ́n mọ̀ pé tẹ́ bá rẹ̀ you will intelligent mi àti Ààrẹ Ọ̀nà Kakanfò. Intelligent òfo ní intelligent tó ti sọ látijọ́ yìí, ó tó ti sọ látijọ́ yìí, láti 6 years ago tó ti lóò ti gba Ààrẹ Ọ̀nà Kakanfò, tí ò sí part kankan tó take nínú ayé ọmọ Yorùbá. Which type of Ààrẹ Ọ̀nà Kakanfò for that? Ìgbòho dẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ má fún Ààrẹ Ọ̀nà Kakanfò lówó. Ìgbòho dẹ̀ sọ wípé kò sáàyè fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo lọ ọmọkùnrin á máa tó sọ pé ẹ fọwọ́ kàn wá, ìgbà yẹn lẹ máa mọ̀ bí ààrẹ ó ń bẹ lẹ́yìn wa, bí ààrẹ ò sí lẹ́yìn wa. And gbogbo tá a gbọ́ yìí show that ààrẹ ò nífẹ̀ẹ́ Yorùbá, ààrẹ ò nífẹ̀ẹ́ Yorùbá. Ààrẹ dandawi lélẹ́yìí, ààrẹ kàríkà shop. Ẹ fi Sunday Ìgbòho lẹ̀. Ẹ̀yin lẹ sọ pé Yorùbá ò ṣe é nu ẹnu fún. Ẹni Yorùbá ò ṣe kí kò ṣe é nu ẹnu fún. Ọmọ Adéyẹmọ dẹ̀ mú akáṣífù dání pé Yorùbá tẹ́lẹ̀ yìí o, wọ́n fẹ́ o, wọn ò kọ̀ o, wọ́n kọ̀ o, máa nu ẹnu fún wọn. Kí ló dé? Kí ló dé? Kí ni Sunday Ìgbòho ṣe fún yín, Gani? Kí ló dé? Ìjọ tí Fúlàní ti pa ọmọ Yorùbá kan, ìgbésẹ̀ wo ni Gani Adams gbé àtàwọn OPC ẹ̀? Mo lọ́mọ ogun bíbà, mo lọ́mọ ogun bíbà. Wọ́n dẹ̀ wọ́n pa OPC ní Kwara State o, wọ́n pa OPC ní Ìkọ̀lé Èkìtì o. Gani ò wá kó wá wò wọ́n o. Ẹ jẹ́ yé jẹ́ àtàrà wa jẹ mọ́. Àwọn akẹ́jáde nígbà táwọn bàbá wa sọ pé ìṣọ̀kan ló yẹ ká wá ọ̀nà ẹ̀, ló wá kó àwọn ọmọ olórí burúkú kan síta, olórí burúkú tí ṣọ̀rẹ́ olórí burúkú, tí wọn ò níran ọjọ́ ọ̀la Yorùbá, tí wọn ò rò pé bó lọ́jọ́ ọ̀la Yorùbá ṣe máa rí under the Nigeria, pé this is time for us to get out. Hausa jáde síta, wọ́n ní Boko Haram àti Miyetti Allah freedom fighter. Wọ́n ní OPC tó yẹ kó jẹ́ freedom fighter Yorùbá, they turn to enemy of Yorùbá. Not all the OPC o. Thank God for the new era, new era reform àti bàbá OPC, bàbá Fáṣẹ̀hùn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, they are do ohun tó wà ní ipa wọn, agbára wọn to support Sunday Igboho, to join hand together. But Gani náà ní problem. Ẹ̀yin ọmọ Gani náà ní problem. Ẹ̀yin kàríkà shop OPC náà ní problem. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ nǹkan kan tẹ́lẹ̀, ẹ jẹ́ 10 ní problem. Ẹ̀yin tẹ́ pé agbára tẹ́ ẹ ní kẹ́ máa fi gbé orúkọ ọmọ Yorùbá lọ sí di ògùn pé ẹ̀ ń tàṣẹ ní problem. Agbára tẹ́ ẹ ní, agbára tẹ́ ẹ ní, ẹ lè lò against àwọn ọ̀tá tí ò fẹ́ kí ìran Yorùbá ó ní ọjọ́ ọ̀la. Ẹ̀yin náà ní problem, ẹ̀yin ní problem. Ohun tó dẹ̀ ń ṣe yín àmọ́ Gani ti fẹnu kọ lọ́dọ̀ Tinubu. Kí ò bá jẹ́ pé fẹnu kọ lọ́dọ̀ Tinubu ni, ìbá ti máa ṣe fìrìfìrìfìrì lọ́nà Àbújá, ṣùgbọ́n ti fẹnu kọ́. Ó ti sọ lánàá, àná tí mo sọ kì í ṣe àná, àná Saturday, wípé kò sí ẹgbẹ́ kan tó dálẹ̀ nílẹ̀ Yorùbá tí ò jẹ́ pé Tinubu ló ń dàrú. Ó dẹ̀ sọ pé Tinubu ní àwọn squad tó máa fi rán, tó máa rán níṣẹ́ ikú, fi rán níṣẹ́ ikú sí èèyàn. Ó ti fẹnu kọ́. Ṣé tó bá ṣubú lọ́dọ̀ èèyàn kan, ṣé dandan ni pé ẹni tó bá wà lára dẹ̀ kó ṣubú pẹ̀lú ẹ̀? No, no, Gani, no. Fi Sunday Igboho lẹ̀. Ẹni Ọlọ́run dá ni. Ó sọ tó di oníjìbìtì ní Sunday Igboho, oní guy man ni. Ìwọ ńkọ́? Ìwọ àtàwọn ọmọ ẹ̀ ńkọ́? Ẹ̀ ń ṣe oníjìbìtì, oníjìbìtì ni ní. Ẹ̀ ń ṣe oníjìbìtì àbí 419 lẹ́yìn? Ẹ̀ ń ṣe oníjìbìtì, fraud lẹ́yìn ń ṣe àbí? Èyí tẹ́ ẹ gbá ọmọ Yorùbá ó tó gẹ́. Gani, ohun tó yẹ kó rán òun rán. Ipò Ààrẹ Ọ̀nà Kakanfò that make everybody respect you, role tó yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò play ní ilẹ̀ Yorùbá, you refuse to play it.
Ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ́ o. Ẹ̀yin lẹ sọ pé ẹ ò lè nu ẹnu fún ìran Yorùbá. Gani, ìwọ ló sọ wípé ìjà Yorùbá ò ṣeé gbé. Sunday dẹ̀ rí pé ìjà Yorùbá òun máa gbé. Ọmọ Adéyẹmọ sọ wípé ìjà Yorùbá òun máa gbé. Wọ́n ní ká má sọ̀rọ̀ mọ́. Ó ní ẹjọ́, ẹ má sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́, ẹ jẹ́ káwọn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò máa bú mi. Ẹ bá mi fi yẹ respect bàbá bàbá mi tó fún wọn láàrẹ Ọ̀nà Kakanfò. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, kàkà kéwì àgbẹ̀ yín nà ẹ̀ líle ló peléke sí. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin ò lè ṣe nìyẹn. Ẹni tó máa ṣe, ẹ jẹ́ kó ṣe é. Agbára ń bẹ, alágbára. Ẹni tó lóun mú agbára pé Ìgbòho ń sunkún lọ́dọ̀ òun. Iye wa dẹ̀ rèé. Àwọn ọmọ iye tí àlà ò jẹ́ kí àwọn ọmọ iye wa ó sinmi. Agbára tẹ́ ẹ ní, ọmọ Yorùbá lẹ fi ń dojú ìjà kọ. Agbára tẹ́ ẹ ní, ẹ fi ń ba ìran Yorùbá jẹ́ ni. Níbo là ń lọ náà ta ò rí mọ́tò? Ṣé time ló yẹ kẹ́ dìde ọ̀tẹ̀, kẹ́ dìde ogun sí ìran Yorùbá? Ètò yẹ kájọ jó papọ̀, ká máa ní yes, ààrẹ ń bọ̀, kí gbogbo wa máa rẹ́, ká máa rọ́ tí tẹ̀lé lẹ́yìn. Kán rí ààrẹ, kán rí Sunday Ìgbòho, kán rí àwọn alágbára, àwọn alágbára kọjọ tó kí àwọn Boko Haram mọ̀ pé lóòótọ́ nǹkan bà wọ́n. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́, ẹ má fi ṣe ìbínú fún Gani Adams. Ibi tí ò bá ti sí owó, ẹ lè rí Gani ń bẹ̀. Owó yìí ni problem Gani, owó yìí ni. Òun dẹ̀ ti lọ, ó fẹ́ sign contract ìyẹn lọ́dọ̀ àwọn governor ni. You want to sign the contract, kó tí ọwọ́ àwọn governor bọ̀wé kó tó dìde láti ṣe ìrànlọ́wọ́ fún ìran Yorùbá. Ó dàmọ̀ kó tó bá ti lè sign contract pẹ̀lú àwọn governor, àyọwó àyọwó. Tó bá dẹ̀ ti yọwó, all the state coordinator pátápátápátá ló máa fún ní nǹkan. Ó dàmọ̀ pé kì í ṣe owó kékeré ló máa gbà lọ́wọ́ governors. Òun lè fi rí àwọn tó pera wọn ní coordinator iye wa, coordinator kìíní kan tó fi kẹ́yìn síta, tán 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 sọ̀sọ̀kúsọ nígboro ẹnu. Owó iná ni. Ṣùgbọ́n nígbà tó ọmọdé yẹn sọ wípé, ẹ̀yin bàbá mi, mi ò fowó, èmi ò fowó, ẹ kàn pàṣẹ ká wọgbó, ẹ pàṣẹ kẹ́ ti wá lẹ́yìn. Ibi tí ìbínú ti dé ni ẹ pé ọmọ ìwà bà business jẹ́ mọ́ wa lọ́wọ́, ọmọ ìwà da business rú mọ́ wa lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń bínú Sunday Igboho, ẹ máa poṣó dààmú ni o, lágbára Olódùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ń bínú Sunday Igboho, ẹ máa poṣó dààmú ni. Mo dẹ̀ dúpẹ́, àwọn kan wà, ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá, àwọn kan wà tó jẹ́ pé OPC Gani ni wọ́n, òye yé wọn, òye yé wọn, wọ́n gbọ́ wọn. Àwọn kan òye yé wọn, àtírí ni mò ń tú fún yín. Àwọn yẹn mọ̀ pé kò síbi tí àwọn lè sá lọ. Wọ́n mọ̀ pé wọ́n ní ọmọ, wọ́n ní ìyàwó lé. Òye yé wọn, òye yé wọn. Tàbá gbọ́, a máa jọ ń pàdé nínú igbó. Tó bá dogun pé ẹ má ṣó, ẹ má tẹ kámẹ́rà bíbà, ẹ rí wọn bíbà pé ẹ wo ẹni tí ògbọ́n làwẹ̀ ń gbò. So Gani, Gani, má máa pariwo pé àwọn ọmọ ogun bẹ nílẹ̀ bìbà, èmi ni mo lọ́mọ ogun jù nílẹ̀ Yorùbá. Òfó ẹ̀yìn ọjà, àwọn majority àwọn tó tẹ̀lé lẹ́yìn, wọ́n ti mọ̀ pé ọ̀gá wa ò lè rẹ, ẹ gbàgbé ẹ̀. So Gani, serve Yorùbá people. Owó tó ń wáyẹ, tó bá serve àwọn ọmọ Yorùbá, they will give you more than you expected. Má sọ̀rọ̀ àìdarúgbó ọ̀sán gangan. Ọmọ kékeré ni ẹ, Gani. Gani, ọmọ kékeré ni ẹ. Ẹ kúkú ti ní ògógóró làwa mú, ó dẹ̀ ń bá wa lára mu.
Àdẹ̀ṣìwàwù ó mú ká gbé pé kò síbi tó dàbí ilé. Ó mú káwa ó mú ògógóró táwa mú, ó mú jẹ́ ká mọ̀ wípé ẹni bá ti fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀, ó sàpò ìyàkọ́, ó sàpò ìyàkọ́. Ògógóró yẹn jẹ́ ká dìde pé lábẹ́ bó ti wù kó rí, ìran Yorùbá gbẹ́dọ̀ ní òmìnira. Lábẹ́ bó ti wù kó rí, ìran Yorùbá ò gbẹ́dọ̀ ṣerú Fúlàní. Lábẹ́ bó ti wù kó rí, ìran Yorùbá gbẹ́dọ̀ bọ́kó nínú àjàgà Nàìjíríà. Ẹ wá náà, kan pè yín lọ́mọ Fúlàní. Ṣé Gani, ṣé òwúwa ọmọ Fúlàní ni? Ṣé òwúwa ọmọ ọkọ? Tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ ọkọ ni ẹ́, ṣé ó yẹ kí gbogbo ohun tó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀? Ẹ̀yin ọmọ Gani, ẹ jáde síta. Tó bá jẹ́ pé ẹjọ́ wùwà ọmọ ọkọ, ṣé ohun tó ṣẹlẹ̀, ṣó yẹ kó máa ṣẹlẹ̀? Aláfẹ́ gba orílẹ̀-èdè wa, Gani ń takò lójoojúmọ́. Ẹ jẹ́ kí n rán yín létí, ẹ̀yin ọmọ Yorùbá, níbi tí ọkàn mi ti bẹ̀rẹ̀ sí ń mì pé Gani, Gani àná ń pè èèyàn ló lè ń gbọ́mọ ẹran jó ní ọ̀dọ̀ ìyá mi Erelu, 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 Erelu ní London, lórí program Heritage láti interview Gani ń gbà yẹn lọ́hùn tí ìyá yẹn interview Gani. Ibẹ̀ ni Gani ti sọ wípé nínú conference kan, Zoom meeting, pé there are more than 1,000 in that meeting. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin ọmọ Yorùbá, màá rán yín létí pé there are more than 1,000, pé gbogbo àwọn tó wà ń bẹ̀, 99.1% of them, Yorùbá Nation náà pariwo, Yorùbá Nation náà pariwo, pé two options náà gbé síwájú wọn, restructuring or Yorùbá Nation, pé gbogbo àwọn tó wà ń bẹ̀, àwọn àgbààgbà, àwọn intellectual tó wà ń bẹ̀, professor, doctor, engineer, chartered accountant tó jẹ́ ọmọ Yorùbá, pé Yorùbá Nation náà pariwo, Yorùbá Nation náà pariwo. Gani dẹ̀ àná sí lórí interview yẹn pé níbi tọ́mọ Yorùbá bá ń lọ lòun náà ń lọ, pé Yorùbá Nation ní sí. Inú gbogbo wa dùn pé Ààrẹ Ọ̀nà Kakanfò dé, ayé Fúlàní bàjẹ́ gbùgbùgbù. Láàrin ọ̀sẹ̀ 2, Gani pọ̀hùndà. The next interview tí Gani máa ṣe tó máa tún grant báyìí, restructuring ni. Àwa mọ reason. We are one of the àwọn boys tí àwọn NADECO tó ń lò ń gbà yẹn lọ́hùn campaign for democracy. We know the reason. Tó bá ń gbọ́ restructuring, àmọ́ṣẹ́ tí restructuring àti true federalism tó ń ṣe láàrin yín, ẹ fi ń gbowó ni. Ẹ fi ṣe kí ni? Ẹ fi ń gbowó ni. Olórí yẹn sọ pé èmi ò bẹ́ lẹ́nu méjì ṣeré mọ́. Láti gbà yẹn mo ti ní pé Gani did not ready to say to fight for the Yorùbás. Adùn Yorùbá ló ń fẹ́ jẹ. Ìgbà tó tún máa sọ̀rọ̀, ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò, mother Ààrẹ Ọ̀nà Kakanfò ní òun, mother Ààrẹ Ọ̀nà Kakanfò. Yes, in this world, nílé ayé tá a wà yìí, anybody can choose what she want. Ohun tó fẹ́, anybody lè choose yẹ. There's no problem in it. Ṣùgbọ́n ẹni tó yàn pé òun ò ní jẹ́ kí ìran Yorùbá, ojú Yorùbá ó rí bí, ẹni tó yàn tó ní òun ò ní jẹ́ kí ìran Yorùbá ó parun, Gani, bẹ́ẹ̀ ò bá lè support, ẹ dákẹ́, ẹ máa wòran, ẹ má dúró ní dúró ọ̀tá, ẹ yé parọ́ mọ́. Èké ò lérè. Èkìtì náà ti máa sọ bẹ́ẹ̀ pé èké ò lérè. Gani, òun dójú ti Ondo State, òun hùwà bí ọmọ àlè àtàwọn tó wà lẹ́yìn ẹ. Ẹnu mi gbà á. Èyí tó yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò ká máa grant interview, kó máa sọ lọ́wọ́ ni pé this is barbaric. Àwọn tó pààyàn lórílẹ̀‐èdè, wọ́n sọ pé àwọn ní di 40 trillion. Àwọn tó pààyàn lórílẹ̀‐èdè, àwọn Fúlàní kan dìde, wọ́n ní àwọn ní freedom fighter wọn. Eléyìí tó yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó máa pariwo ẹ̀, bí ò tiẹ̀ lè lọ nú gbó lọ bá wọn. Mo ti sọ fún yín pé bàbá mi sọ wípé ẹ oríṣi ogun mẹ́ta ló wà: ọ̀tọ̀ lógun ẹnu, ọ̀tọ̀ lógun ẹsẹ̀, ọ̀tọ̀ lógun ọwọ́. Bó bá jẹ́ ogun ẹnu yẹn, bó bá jẹ́ ogun ẹnu yẹn, Bó bá jẹ́ ogun ẹnu ní Gani lè jà, kó sọ pé this is barbaric. Gumi tún jáde, Gumi ó tún jáde, ó ní kí federal government kó gbà àwọn láàyè kó lọ negotiate pẹ̀lú àwọn killer. Gani ò rí yẹn sọ. Ẹni tó sọ pé no room for Gumi in Yorùbá land, no room for Boko Haram in Yorùbá land, no room for Miyetti Allah in Yorùbá land, òní Gani àtàwọn ọmọ ẹ̀ ń gbógun tì. Ẹgbọ́n, ta ló máa lè? Ta ló máa lè? O tó fi ká àwa lára tí wàhálà yẹn bá ṣẹlẹ̀, àwa ò lówó tá a lè fi travel lọ ṣáwa tá àti ìjẹun kánú, ṣáwa tá àti ìjẹun kánú la fẹ́ kọ́mọ, la fẹ́ kóyàwó. Ó di wọ̀ ní France, ó di wọ̀ ní London, ó di wọ̀ lamẹ́ríkà. Níbo la ti fẹ́ rí?
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.